Kilarigbo TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Gbogbo yín pátá la kí tẹ̀ ń wò wá nílé ànídààmú pìtìpìtì ò ní bá wa. Ohun tó bá ti ní í ṣe pẹ̀lú àṣà àti ṣe àti àṣà ilẹ̀ wa pẹ̀lú ṣe ilẹ̀ wa, ẹ gbé lárugẹ. Kò sí ohun tá à ń wá kiri mọ́ tí ó yàtọ̀ sáṣà àti ṣe. Ẹ gbé lárugẹ o, kẹ́ ẹ la wò ó, òun la ti ṣe sínú Abanisete yìí o. Ẹ la wò kẹ́ ẹ dẹ̀ preach fáwọn èèyàn o, bó ṣe jẹ́rìí yẹn o, ànídààmú.
Kọ́má sùnmẹ́yìn, kọ́má yà á, kọ́má yà wá ní, kọ́má yà wá ní ọdún 15 ní gbogbo sinimá. Abanisete.
Okay, Sam and crew Uncle Femi Seun, where are you, Brother Shaggi? Sadiq Adebayo. My co-director Tope Adebayo, Bayo Tijani. So guys, it's a teamwork, teamwork, teamwork. Those are my directors, those are my co-directors. Ọmọ mi dada, thank you all. Please talk about this movie, spread the news, spread the news. Ẹ sọ̀rọ̀ nípa fíìmù yìí.
Thank you very much, guys. Ẹni ọ̀rẹ́ náà kó má ṣe bínú. Ẹni tá a bí ebi a máa bá ní dáadáa.
Tọ́pẹ́, do you have anything to say?
Please, we want to hear from the co-director.
Abanisete is just wow, wow, wow. This will be another record breaking. Now, please tell someone to tell someone that Abanisete is going to be out in cinemas by 15th of this month. Please, let us be told that
Thank you very much. Let's hear from the Oya herself.
Thank you very much. Congratulations. Okay. All right, this is another win for our industry, especially Yoruba industry.
Let's go.
Without ado, please and please, guys, let's put our support Itele on this. Ẹni tó bá ní fún mi yóò dùn. Ẹni tó bá ní fún mi yóò dùn.
Ladies and gentlemen, put your hands together for Itele.
Let's hear from Oya. Let's hear from Oya.
The only thing you can do is each neighbor should tell the world. Tell your neighbor, tell your brother, tell your husband, tell your wife that on the 15th of August, go out and watch this film. Fíìmù yẹn dùn.
Do you want to hear from Odale? Do you want to hear from Odale?
This is you.
I love
Thanks to the one, big thanks to Up Studio, big thanks to Uncle Miro, Kemi. Thank you and thank you all, everybody.
Thank you,
Please spread the news, spread the news, spread the news. Kemi, you want to say something?
Thank you to
Say thank you to the committee.
Ẹ bá wa sọ fáwọn èèyàn kí wọ́n lọ wò ó 15 of August. Èmi máa wà lóṣogbo 15 and 16. Ẹ̀yin tèmi, God bless everybody. Thank you guys for coming. God bless you.
Big thanks to Femi, big elephant. Thank you so much.
Ah, mo kí gbogbo ẹ̀yin ará ilé o. Orúkọ mi ni Alhaji Abdullahi Abdulrasaq, the CEO, Corporate Pictures Nigeria Limited. Abániṣẹ́tẹ̀, even bí a ò tí ì wò ó, mi ò ṣeyèméjì nítorí pé Ìtẹ̀lẹ̀ the Icon is a wonderful, wonderful producer. I am not expecting anything less than perfection in this movie. He's always trying to outdo himself, and I'm sure this will not be an exemption. So we are in for a banger tonight. Ẹ tí a gbọ́dọ̀ mójútó ni pé ká make sure pé àwọn ìtàn tí à ń sọ ó wà reality, is the truth, and we do not deviate from our custom, so that àwọn èèyàn á tún ròyìn pé àṣà wa, àṣà tí ó ṣe é gbé lárugẹ ni, just for us to protect our custom and tradition. You're welcome.
Wọ́n jẹ́ ẹni tó máa ń tọ́ni sọ́nà. Nítorí náà, ìbáṣepọ̀ wọn láti bá wọn ṣiṣẹ́ ó máa ń dánmọ́rán. Lágbà ni wọ́n tí wọ́n ní òye, wọ́n dẹ̀ ṣetán láti fi òye yẹn mọ àwọn tó ń bọ̀ lẹ́yìn. Abániṣẹ́tẹ̀ ń bọ̀ nínú yàrá ìwo fíìmù láti August 15. Ẹ jáde tán kẹ́ lọ bá wa wò ó. Tá a bá ṣiṣẹ́ tẹ̀ bá wò ó, kò ní yí o. N ta máa fi mọ̀ pé n tá a ṣe wípé ẹ bá wa gbà á náà ni tẹ́ bá bá wa jáde tẹ́ lọ wò ó. Kẹ́ dẹ̀ ṣe kí ni? Kẹ́ mú ìròyìn bọ̀. Ìròyìn tẹ́ bá mú wá náà la máa fi mọ̀ ìkọ́ tá a máa tún ṣe nínú iṣẹ́ mi tá a bá fẹ́ ṣe. Òun ló máa jẹ́ kí àwa náà ní òye àti ìmọ̀ sí lórí iṣẹ́ tá à ń ṣe. Ẹ ṣeun o, ẹ máa wo fíìmù wa lọ o, torí yín náà la ṣe wà ń bí o, ká lè.
Orúkọ mi ni Olúrántí. Mr. Yekini, wọ́n jẹ́ Ìtẹ̀lẹ̀ icon, wọ́n jẹ́ àgbà òṣèré, is a good producer, is a good film writer. And nǹkan tí mo dẹ̀ expect, tí bá sọ expectation mi fún yín, ó high gan, 'cause èní kọ́ àná kọ́ ló ti wà nínú movie industry, so he knows what he's doing, and expectation mi high gan, and I can't wait to see the movie. Thank you.
Ológo ọmọ ni lákọ̀ọ́kọ́, òṣìṣẹ́ ni, ó mọṣẹ́ ṣe kárakára. Kò dẹ̀ sẹ́ni tó mọṣẹ́ ṣe tówó ò ní wá wá bẹ́ẹ̀ ni. Àkórí ọ̀rọ̀ yẹn ò le nítorí pé ọmọ Yorùbá ni wá, n tá bá fẹ́ ṣe ó ti wà nú ẹ̀jẹ̀ wa. A gbọ́dọ̀ ṣàpèjúwe pé báyìí ni kẹ́ ẹ ṣe ṣe nǹkan, báyìí ni kẹ́ ẹ ṣe ṣe. Àmọ̀ràn nìkan la lè gbà àwọn èèyàn. Àmọ́ ní ṣísẹ̀ntẹ̀lé bí gbogbo ẹ ṣe ń lọ nílé ayé tí gbogbo wa wà báyìí, oníkálukú á dira ẹ̀ mú ni, wàá dẹ̀ ṣe nǹkan tó yẹ ẹ. Bẹ́ẹ̀ ni. Nǹkan kan náà ń gbogbo ẹ ń bá ń kọrin náà, ìtàn ló ń sọ. Ẹni tó ń ṣeré náà, ìtàn ló ń sọ. Kò sí yàtọ̀. Ìkọ́kàn bá ó bá melody dé, ìkọ́kàn bọ́rọ̀ sísọ dé ni. A dúpẹ́ fọ́lọ́run tó ń fún wa lórí ọ̀fẹ́ àti ṣe nǹkan méjèèjì papọ̀ pẹ̀lú rọ̀rùn, torí èmi á sọ pé kò bá nira dé. Tá a bá ṣíwọ́ iṣẹ́ léré ṣíṣe, léré orí ìtàgé ṣíṣe, tá a bá délé, a tún gbẹnu sí máìkì náà ni. Bẹ́ẹ̀ ni. Ọlọ́run dẹ̀ ń fún wa ṣe, torí ẹ̀ náà la ṣe dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Tó ẹ̀yin tèmi, Gébú ló ń kí yín o. Tó bá ti di August 15, ẹ dákun, ẹ túyáyá, ẹ túyàyà kẹ́ ẹ jáde, kẹ́ ẹ lọ bá wa wo Abániṣẹ́tẹ̀ ní gbogbo sinimá pátápátá lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ ṣeun.
Orúkọ mi ni Àríyọ̀ Olúwakẹ́misọ́lá, ọmọ tí yàrá tó fọjá rọ̀pọ̀ yékè Àǹtí Sídì. À ń ṣe movie premiere bàbá mi Abániṣẹ́tẹ̀ tí ó jáde sí sinimá ní August 15, tí ẹ wò ní gbogbo Àwọn sinimá wa pátápátá káàkiri, ẹjọ́ tó bá ti jáde, ẹ̀yin èèyàn wa, ẹ lọ bá wa wo fíìmù tó máa dùn, tó lárinrin ni. Kò ń ṣe fíìmù tẹ máa wò tẹ máa ní àmọ́ kò waste owó mi ni, rárá o. Fíìmù tẹ máa wò, tẹ máa gbádùn, tẹ máa sọ wípé kí ló dé tí Tẹ̀lẹ̀ ò ti release fíìmù yìí ti pẹ́ ni. You are going to enjoy it. And orúkọ mi sì dúró síbẹ̀, Àríyọ̀ Olúwakẹ́misọ́lá. Kẹ́ máa wo Kílárígbọ́ TV.
Kilarigbo TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.